Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The organizers should be shown mercy. Sincerely. Why? Because ó ti ń go out of hand. Everything is beginning to run and go out of hand, in my own opinion. And I'm saying this because during COVID, I did a little bit of kí ló máa ń pè, charity giveaway during COVID. Mo lè má sí nílé ní Nigeria, but I did something not very similar, something close to what they did. Something close to what they did. And I'm learning from it. So it's for us, all of us who do charity, who do all this giveaway, we should learn from it, oh. We should learn from it. But I want anybody that knows the government to show these people mercy. Torí Ọlọ́run, I don't see the negativity in it. They meant well. A lot of us mean well. People who do charity, who organize all these people, gather all these people together sincerely from the bottom of their heart and my heart. We do lóòótọ́ à ń ronú jìnnà, àìmá lè ronú wa jìnnà ló fa wàhálà yìí. À ń sábà ń ro the negative parts. Please, I want to say a lot of us, it is not in our culture. It is wrong. It is wrong. It is wrong. It is not in our culture in Nigeria. Okay, jẹ́ kí n fún wa example kí n tó lọ sínú culture wa. Let me just give you an example. Ordinary queue. You go to a particular place, you tell them queue, queue, be on a straight line. Nigerians don't follow simple instruction. It is not our culture. It is not our trait. It is wrong of us. But now all of us are learning. We don't queue. We don't queue. And we are used to, let me tell you something about Nigerians. We are very disorderly. Tosin, how are you? We are very disorderly. It is our nature. We are very disorderly. Our organized. We are very disorderly. Our citizens are disorderly. We ourselves, we are disorderly. You tell citizens queue, they will not, they will queue for 2 seconds. Before you know it, when you start sharing the whatever you are sharing, gbogbo ìgboro ti dàrú, gbogbo line ti dàrú. People are wanting to join the queue. People who have collected before are trying to join the queue again to collect again. Gbogbo wa ó lè ti pọ̀ jù. Greed. Nigerians, we are used to greed. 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 You'll be so shocked that wọ́n ní ọmọ 0 to 13 àbí 0 to kìíní kan, I'm not sure of the information. Where the people, you will be shocked that there were children there who were above the age. People have hired children. People have one household would want to collect giveaway for 10 people. For 10 people. So how is it the organizers' fault? I'm not saying, ẹ jọ̀ọ́, we all can fall victim. I can fall victim. I can fall victim. It is not the right thing. Now we have learned. But unfortunately, the way they are dragging this matter is dragging. The way this matter is dragging, Nigerians ló máa jìyà. No more giveaway. People will not have the strength. People will not have the, you know, you won't want to put yourself into trouble to do any giveaway for anybody, to organize things for anybody, even if it's not children. If she had called adults, adults will mess up too. If she had called adults, if Olori had called adults, adults, no, ma'am, is it not adults? Is it not adults that messed up? Is it because someone just canceled 20K giveaway for 1K people? Can you imagine? That's the problem. You people are not seeing the negativity this thing is going to bring. People will keep their money to themselves. They will keep their giveaway to themselves. Please show mercy. Show mercy. Ọ̀rọ̀ yìí tí wá ń yíwọ́ báyìí. Kò yẹ kó yíwọ́ báyìí. Then all my wonderful people who come online to talk about this, ẹ má bínú. Even, okay, let me give you an instance. Even in this United Kingdom that I live in, they make mistakes. And the next thing you will be hearing is, we have learned from this experience. This has not happened. I've not seen it happen like this before. I know it is a bad thing. It is horrible. Even United Kingdom will say, we have learned from this experience. They now put things in place so that such will not repeat itself again. Ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin ìjọba, ẹ̀yin alágbára, ẹ̀yin èèyàn, and then, people coming into the camera, we are not helping the situation.
I'm not saying we should not blame person, but this is not the time to blame anybody. What about the parents? How can a woman, a mother, a father, how can a mother or a father be throwing their children over the fence? Who will catch the children? Is it the organizers? Then how many of us organize things? And how many police officers do we have in a state? What are the number of police officers in a whole state? That people are saying they should have put a lot of security. Ṣé even when they do show in this country, when they do gathering where there is crowd, they don't deploy all the security to the in this country, in ìlú United Kingdom? When there is an event and there is a lot of crowd, they don't deploy all the security. How can they deploy all the security in Glasgow to an event? Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán, tí incident bá ti ṣẹlẹ̀ tán, in fact, you will only see one or two ambulance there. One or two ambulance will be there. It is when something has happened, you will not be hearing fanyu fanyu. They will not start mobilizing, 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 mobilizing. Ambulance mélòó gan ló wà nínú state that all of some of us are saying ó yẹ kó ti kó ambulance lọ bẹ̀? Mélòó gan ambulance tó wà nínú state? Èló gan ni olórí ní tó fẹ́ pín, tó máa sanwó ambulance, tó máa sanwó security gbogbo sí? Mélòó ni ọlọ́pàá inú state, inú Ọ̀yọ́ State gan? Mélòó ọlọ́pàá ló wà nínú Ìbàdàn tó máa kó everybody lọ tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán nílùú United Kingdom? Tèmi mọ̀, mi mọ̀ pa America o. All this show, all this large, large gathering that we all see, they put ambulance, maybe one or two, then they put few security, bóyá mọ́tò ọlọ́pàá méjì. They will not deploy everybody there. They will not deploy everybody there. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán ló máa ké pera wọn, ló máa ké gbàǹjarè, ló máa ké pera wọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down when we are analysing. It's difficult, it's difficult. Gbogbo àwa tí àwọn people ìbá ti ṣẹ̀rí, ẹ dáríjì wọn. Tó bá jẹ́ Oríyọmí ló ṣe, Aláàjì Oríyọmí ló ṣe, ẹ bá mi dáríjì wọn. Tó bá jẹ́ Olórí Naomi ló ṣe, ẹ bá mi dáríjì wọn. Èwo tiẹ̀ tún ní tí kí lorúkọ olórí school ẹni ẹlẹ́ni? Nobody is talking about the back and a mother. I am responsible for my children if I take them to an event. I am responsible for my children. I cannot take five children that I cannot gather. Ṣé tọmọ bá sọnù ń bẹ̀, àbí tí wọ́n bá mọ́mọ́ ń bẹ̀, ṣé àwọn organizer ló tún máa wà responsible ní? Ẹjọ́ now. Let us calm down. Kò sẹ́ni tó. Okay, I watched a video of this wonderful lady on Instagram. Ó lọ pín oúnjẹ. I watched a video of this lady. In fact, àánú lady yẹn ń ṣe mí ni. Àánú ẹ̀ ń ṣe mí. Ipe incident ṣé wo where you are not in Nigeria and she's living in Nigeria. Ó lọ pín oúnjẹ. She showed where she was cooking the food, packing the food. Ó lọ pín oúnjẹ. If you see the way adults, grown adults, but she, I got to a point, they pushed her away, they grabbed the bag from her, they messed up the whole thing. Grown men. Ṣé tí nǹkan bá wá ṣẹlẹ̀, téèyàn kan bí tó ti ń tira wọn, ó forí gbá, ó gbàbẹ̀, ó jọ́lọ́run nípè, would you hold that girl responsible? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down. Kò ń ṣèjà. Ẹ má jẹ́ ká búra wa, ẹ má jẹ́ ká búra wa. A ti mọ̀. Okay, look at what happened during election gan. Ibi tó ti ní kọ́ queue, ẹgbà nǹkan tẹ́ bá máa gbà, they will make a mess of the whole place. Adults, they will make a mess of the whole thing. Ẹ kí ẹ ló ń gba 1,000, ẹ ń gba bag of rice. They will, oh, okay, come to social media. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe stop give away online. Ordinary online giveaway that I used to do, ẹ ráwọn èèyàn, they will go and open fake account. One person, we want to opportunity to collect. Okay, ẹ fẹ́ pín 10,000. You say you want to distribute 10,000 for 50 people. You will see people opening fake accounts so that they can have opportunity to get more than 10,000. People can never be truthful. Nigerians are they are not truthful. Greed, greed, greed is in our character, is in our nature, is in our blood. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ìmọ̀lájì rí, mi rí wọn rí, but I've always been seeing the good work. Ẹ ṣe máa fẹlẹ́, ẹ ṣe máa fẹlẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lẹ́sẹ̀. How are you blaming them? Oh, they look at church events. Look at church events. Tí church bá fẹ́ ṣe event, there are crowd. How many security are there?
How many security are there? How many ambulance have you ever seen in church events? It is not supposed to be like that, yo. I'm not saying that is what it should be. But look at ordinary church event. Tí kọ́kọ́ bá wá ṣẹlẹ̀ ṣe fẹ́, ó pé look at àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní church. Ṣebí ilé ti wó pa ilé, Ọlọ́run má jẹ́ ká rí. Okay. Ilé ti wó, díndín ilé ti wó lu àwọn èèyàn rí. Àgbọ̀n nǹkan kan. Àgbọ̀n nǹkan kan. Ha! Odindi church event is a gathering, a religious gathering event. Eh? Èdè jọ now. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò ń dá sí ọ̀rọ̀ tó kàn mí, tí ó kàn mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣó ọ̀rọ̀ yìí wá dàbí pé bóyá èèyàn kan ti níyàn kan sínú, like they want to use some people as scapegoats. Please now. Even serving food at party, God bless you, Tomi. Ordinary party that they you serving food at party, people will mess it up. Èèyàn mélòó ló ń ṣe party tó ń pe ambulance? Èèyàn mélòó ló ń ṣe party party tó ń pe security? Ambulance wo lẹ lọ party lẹ rí party rí? Ṣé wọn ń choke ní party ni? Ooru a máa lọ party mi báyìí, hall yẹn tó yẹ kó gbẹ èèyàn 100, èèyàn 500 ló máa wà ń bẹ̀. Party hall, èèyàn 100 capacity. They have already told you this hall capacity is 100 people. You will see 500 people. Mo gbọ́ mo branch ló pọ̀ jù. Would you now hold the party organizer responsible? Ẹ jọ̀ọ́ now. Huh. Our analyzing association of analyzers tá analyze nǹkan online, let us show them, let us look at the good deeds that these people have done. I'm not saying àwọn ọmọ tó ṣaláìsí, they don't mean anything. God forbid, I'm a mother. God forbid, I'm a mother. I'm not saying their life does not matter. Sure, their life matters. Nobody should say, they are saying this because tó bá jẹ́ àwọn ọmọ wọn kọ́, tó bá jẹ́, ẹ má bínú torí Ọlọ́run. Tó bá jẹ́ àwọn ọmọ wọn, àwọn ò ní débẹ̀ ká lọ máa ju ọmọ wa látòrí ìkíní náà. À ní débẹ̀ ká lọ máa ju ọmọ wa. We won't do that. Eh? We won't do that. So you can't be saying, tó bá jọmọ wọn, tó bá jọmọ, everybody that is talking is because it's not their children, it's because it's the children of the poor people, it's because it's the ṣe poor people náà ṣó wá yẹ kó fọmọ wọn ṣe anyhow ni? Nítorí mi lówó lọ́wọ́, ṣó wá yẹ kí n fọmọ mi, kí n sọmọ mi dìdàkudà ni? Ṣó yẹ kí n sọmọ mi dìdàkudà ni? I don't even want to go through the event of the event was supposed to start at this time. They went there at this time. Hey, John, how many gathering? Àwọn tó ní fọ̀ntọ́ ní ìkànnì, èló gan ni olórí Naomi ní? How much is she worth gan? Èló ní? Let us concentrate on the good deeds this woman. I hear she's been doing it. I've not seen it, but I hear she's been doing it. It's not the first one. Irú wa ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ má bínú. A lot of people will not do it again. Ẹ má bínú. A lot of people will not do it again ní o. Let us all come out in one accord, because you and I can fall victim, especially àwa ta lójú àánú ta like ká máa ṣe. You and I can fall victim. Tẹ́ni tó dé la rí o, tiwa ò ní dé o. Àwa mélòó là ń ṣe give away? A lot of people do give away, especially this festive season. A lot of people do give away for children, for elderly, for fathers, for kinní kan. À ní ṣe give away ṣe o, à ní ṣoore ṣe o. Èló gan la ní ta fẹ́ fi ṣe give away? Ta kọ́kọ́ lọ ti some millions fún ọlọ́pàá, some millions fún ambulance. Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Táwa fi àwọn eléyìí ṣe scapegoat. Ah, ẹ máa ṣàánú wa, ẹ ṣàánú wọn, ẹ jọ̀ọ́, because eléyìí, àwa táwa lóyìnbó tó ń wá to be doing this, tó ń wá to be doing this. God bless you, Ahmed. Tó ń wá to be doing this. Àwa mélòó là ń ṣe risk assessment? Àwa mélòó là ń pa ambulance? Àwa mi pa ambulance rí. Gbogbo give away tó ti bá mi ṣe on my behalf, mi pa ambulance ni, mi tẹ̀pọ̀lọpàá rí, mi pe security rí. Ìlú òyìnbó dẹ̀ mò ń gbé, mi pe security rí. This is not, it happens everywhere. Ibi ni kó má kàn wá. It happens in United Kingdom, it happens in America. Ẹ máa máa gbọ́, we have learned from experience.
Ẹ fi lè fà wá létí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. It happens everywhere and I promise you, tó bá jẹ́ pé King of England ó fẹ́ ṣe give away, irú give away, ó fẹ́ pín oúnjẹ, ó fẹ́ pín nǹkan, wọn ò ní deploy gbogbo ambulance ìlú òyìnbó, wọn ò ní deploy gbogbo security ìlú òyìnbó lọ sí event yẹn. Tosin Travel, God bless you. Wọn ò ní deploy. So let's just stop blaming. They try their best. They put security in place. They tried their best. They did what every one of us would have done. They even did it better than us. Èmi ò ṣ ambulance rí, mi ìpọlọpàá rí. They did better. They tried. They did better. They did better. They did better. Ha, ẹ jọ̀ọ́, ha, Ọlọ́run má jẹ́ kó oore máa dìbì. Ọlọ́run má jẹ́ kó ayé ò ní ti bí oore wa mú wa. Ayé ti bí oore. I have been hearing it that the souvenir one of the deputy governors do share will be altered next year just because of this issue. You see, nobody will want to do anything again. Èmi kò ṣe give away mọ́. Mo wà ń lé mi ìsín lé o, mi ì ṣe give away. Gbẹ́ lọ́ máa ní orí ta fi orí kíní kan ta fi pè é ni wọ́n á porí kòkò, orí kíní kan ta fi sè wọ́n á porí kòkò. Ọpẹ́ ló ní kọ́ lọ ṣe give away. Mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́. Mo nẹ́bí, mo náwọn tó súnmọ́ mi díẹ̀díẹ̀ tí mo lè ṣe give away fún. Mi ì ṣe mọ́. Tó bá jẹ́ pé nǹkan tó máa dì ní ká ṣe give away, ká bọ́ sí ẹjọ́, ká ṣe give away, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Gbogbo àwọn ní give away, learn from this experience o. She hasn't even reached the venue when the incident happened. Hey, Ọlọ́run máa kó wọn yọ o. Ọlọ́run, kí ni yìí ń dùn mí. Ètò tó wá ń dùn, they will even say it's their glory they are using. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? And we attach spirituality into everything. Before you know it now, we start attaching spirituality, and she's a spiritual person. Alhaji Oriyomi is a spiritual person. He does spiritual ayé stuff. Gbogbo kọ́kọ́rọ́ alátẹ, gbogbo ẹ̀ ni mo máa ń gbọ́. Before you know it, Nigeria we say ó fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ ni. Àmì Jésù, wọ́n fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ́n ṣe ètùtù wọ́n. Before you know it, we are too spiritual. A máa yí mọ́ ni. Hey! Kékulé gbọ́ kó sọ fún toko. All ye giveaways, you mean well. If this can happen to àwọn tó ní fọ̀n tó ní èékánná like Alhaji Oriyomi and Olórí Naomi, how much more àwa tá à ní nǹkan kan? Ha! In fact, it is this season that I know that that man, Alhaji Oriyomi and Olori, people don't love them. And ah, nífẹ̀ẹ́ wọn dáadáa o. I thought people really loved the man. Hey, people, this is, I used to think a lot of people will come out, a lot of people, the way we used to see the people go and comment on Olori's page, a lot of people used to go and comment on Oriyomi, say Oriyomi, Oriyomi, Ori. I thought, in fact, gbogbo ẹ̀ ó ń ṣe mí ní kàyéfì. I'm learning o. I'm learning o. I used to think people would stand up for these people, especially these two. Kí ló ń porúkọ principal school kọ ìyẹn kọ? Ọlọ́run má yẹ ká rin àrìnfẹsẹ̀ sí burúkú ni. Ha! Nigerians, you don't have genuine love o. Nigerians, we don't know what genuine love is o. I don't think we know what love means. Àwọn wo ló bá lọ sí kóòtù yẹn kó lọ gbé placard? I've not seen any placard o. I've not seen any placard online or in that court. Ní Ìbàdàn, it did not happen in another person's territory. It happened in Alhaji Oriyomi's territory. It happened in Ibadan, in his territory. And I've not seen placard. I've not seen. Ha! Ẹ̀yin ará Naija, ẹni ò bá bẹ̀rù Nigerians.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.